Mágbélébù lọ́wọ́ ni o.
They crucified Agbala Daniel on the cross.
Baálẹ̀ sì béèrè wípé, ẹ̀ṣẹ̀ búburú kí ni ó ṣe?
Ẹ Kí ló ṣe?
Ṣùgbọ́n wọ́n kígbe sókè sí pé kí á kàn án mọ́
Wọ́n sá pariwo pé ẹ sá jábọ́. Kí ni reason?
Why?
Ó súré dìde.
He quickly rose.
Kí ló ṣe?
What did he do?
Ẹ listen o.
Ẹ tẹ́tí gbọ́.
Wọ́n bá ní ọ̀dà náà jẹ́ àdìbò.
And he said, "Let's vote."
Ìwé mímọ́ sọ wípé ọ̀rọ̀ lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta á fìdí múlẹ̀.
The Holy Scripture said there were two witnesses or three. We will establish a matter.
Tí a bá rí èèyàn mẹ́ta kó jáde nítorí Jésù kó sọ wípé kò sẹ́ńtàn lọ́sẹ̀ yẹn.
Every three persons that comes out for Jesus' sake and say, there's nothing he has done wrong.
Á dá Jésù sílẹ̀.
They will have left Jesus alone.
Tá a bá rí èèyàn mẹ́ta tí ó jáde tí ó dúró ti àgbàlá Gabriel.
If you have seen three persons that came out and will stay with Jesus, Agbala Gabriel, The battle will have gone down.
Ogun á lọlẹ̀. Níbo làwọn ọmọ ẹ̀yìn 12 wà?
Where were the 12 disciples?
Gbogbo àwọn tí àgbàlá Daniel fún lóúnjẹ ń jò nínú wọn wà.
Everyone Agbala Daniel fed the other day, where were they?
Gbogbo àwọn tó ti ṣe lóore dà?
Everyone that he had done good to, where are they?
Àwọn ìyá tí wọ́n ga jù báyìí lọ
Those people that are dwarf that he assisted the other day, where are they?
tó ràn lọ́wọ́ ń jò ní. Níbo ni Chief Kànáà wà? Àwọn ìyá kókó dà? Níbo ni ọmọkùnrin yẹn wà?
That man, The blind.
Afọ́jú tí Jésù gbé dìde.
that God Where was he?
Níbo ló wà? Bartolome afọ́jú. Wèrè ara Gádàràdà.
The madman of Gadara, where was he?
Wèrè ara Gádàràdà.
The madman of Gadara, where was he?
Gbogbo wọn sá lẹ́yìn Jésù.
All of them ran behind Jesus.
Àwọn àpọ́sù 12 dà?
And even the 12 apostles that they took the remaining 12 baskets.
Tí wọ́n gbé apẹ̀rẹ̀ àjẹkù ẹ. Gbogbo wọn dà?
Where were they?
Ogun ti dé sọ́gà.
Everyone has run.
Wọ́n ti sá lọ.
They ran away.
Anything ló lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ.
Anything can happen after what our father is saying.
I don't care. Wọ́n ti dojú ogun kọ mí rí.
They faced war with our father before.
Daddy, ṣé ẹ màgbàlá Gabriel rí?
Do you know Agbala Gabriel?
Níjọ́ mo ti dáyé.
Did he come to this world?
Mi ò fojú kan rí.
He has not seen him with his physical eyes.
Lẹ́yìn internet.
Except on the But what's on Ní ara Jésù, Christians are wicked.
But I tell something in the body of Christ. Ìkà làwọn Kìrìsìtẹ́nì. Gbogbo sójà tó bá ti dìde.
Everyone that arises, they always bring him down.
Ẹ dẹ̀ mú balẹ̀ padà. Kò dẹ̀ ní sáré kankan nù yín tó máa dìde láti support.
And they be the one to defend the person.
Now listen to me.
Ẹ tẹ́tí gbọ́ o.
Ọkùnrin tí ń pariwo yìí.
The man that they're shouting about, it's not that they met the head of a man with him.
Kì í ṣe bí wọ́n sọ pé wọ́n borí èèyàn lọ́wọ́ ẹ̀. Kì í ṣe bí wọ́n sọ pé wọ́n bá lé babaláwo.
It's not that they met him in the herbalist's house.
Wọ́n sọ wípé wọ́n sọ wípé nínú àwọn èèyàn 100 tó ti ràn lọ́wọ́.
They said, they said, I made the 40 persons he has helped.
Ó ṣe mistake.
He made a mistake.
Ó lu ẹnìkan.
He beat someone.
Níbo ni àwọn artist Nàìjíríà wà?
Where were the art of Nigeria?
Gbogbo àwọn artist tí a lọ gbowó lọ́mọ ọkùnrin.
All the artists that went to take money from Kí ló dé tí wọ́n ṣe jáde ní ìsìn?
Can they come out now and fight for him?
Kọ́ lè bọ̀ kọ́ lè jà fún.
Níbo làwọn bàbá wa nù gbàgbọ́ wa?
Where were the fathers of faith are?
Kìrìsìtẹ́nì tó bá ti dìde báyìí.
The Christians when they rise and they call themselves a hero.
Tó bá ti pẹ́ra rẹ̀ lákọ́ni. Àwọn ọmọ Ọlọ́run ọ̀dẹ̀ máa wò ó.
The children of God will be looking at them and they will be saying, when it falls, the soldiers will put them up in order for him to survive.
Sọ́jà àánú ayé tó bá ṣubú. Àwọn sójà ó gbèsè yìí kó lè bá survive. Ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì wọ́n á tẹ̀lé nu pa.
But these Christians, they stumble upon him.
Mo mọ̀ pé máa sọ̀rọ̀ nípa I don't care.
You know you talk about it.
Ó gbé mi dìde, ò lè fa mi lulẹ̀.
The one that lifted him up and you can't bring him down.
Bá o bá sọ̀rọ̀ nípa tèmi, ó kàn fún mi publicity.
If you talk about our father, you are just making him popular.
Let me tell you this.
I fẹ́ sọ fún yín lélẹ̀.
Nígbà mo bẹ̀rẹ̀ ministry,
When he started the ministry with a mother and a child.
ìyá tó ní mo bọ́ òun àtọ́mọ àwọn sùn.
The woman who said her father slept with her and the child, she went into the house of her father and they went to fetch water for him.
Ó wọnú létí mi. Ó wá bá mi pọn mi. Láti ibi tó ti wá bá mi pọn mi.
And from where she was fetching water, and that is why he went to the market.
Ìyàwó mi lọ sọ́jà. Ó ti pariwo pé wọ́n fẹ́ bá mi sùn.
And she shouted, "He wants to rape me. He wants to rape me."
Wọ́n fẹ́ bá mi sùn. Mo wà ń dárúkọ rẹ̀ pé ìyá alágbèjà.
And father was saying, "Who?
Èmi èmi òkìkí kan.
Me? Me?" And there was publicity.
Mi ò rí pásítọ̀ kankan ní ọdún yẹn lọ́hùn.
There was no pastor at that year.
Wọ́n sá fún mi.
Everyone ran away from him.
Oṣù lọ́jà.
And he was alone.
Ọ̀nà bí. Mo ti dárú ọdún yẹn rí.
He has fought that kind of battle before.
Ó jẹ́ kí n mọ̀ pé mi ò lè gba gbogbo rumour gbọ́.
So he allowed him to know that he cannot believe all the rumors he hears on night.
Listen to me o.
Ẹ tẹ́tí gbọ́.
Pásítọ̀ Akínpẹ̀lú tó wà ní first square lẹ́yìn oṣù kan tí mo ti ń sunkún nulẹ̀.
Pastor Akínpẹ̀lú. That we have a first square church after a year I was crying in his house
Pé wọ́n ní mo sọ wọ́n ní mo sàgbére. Akínpẹ̀lú wọlé tọ̀ mí.
And came in and said, "Pastor Caleb,
Ó ní Pásítọ̀ Caleb. Ó ní mi ò rí kọ́ lọ sí evangelism mọ́.
I don't think I am not evangelizing anymore." He said, "I can't do it anymore."
Ò lè ṣe evangelism mọ́. Ó ní dídìrín.
He said,
Ó.
Ó ní n ta ọ̀tá fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ.
What the enemy wants to happen to you is for your ministry to die.
Ó ní pé kí iṣẹ́ ìránṣẹ́ rí ó Ó ní dìde.
He heard him and he preached.
Ó wàásù. Ó ní gbogbo wọn sọ bẹ́ẹ̀.
He said everyone said so.
Ó ní ṣùgbọ́n mi ò gbàgbọ́.
He said, but I don't believe them.
Bí iṣẹ́ ìránṣẹ́ mi ti dìde
And that's how the ministry rose again.
Yes, sir.
Ta ló máa bí ọmọ nínú yín tó máa jẹ́ ọmọ 32 years tí Ọlọ́run máa gbàdúrà rẹ̀?
Who will give birth to a child amongst you? I'll be around 32 years of age. And God will hear his prayers.
Bó ṣe gbàdúrà ọmọ 32 years tí ó sọ pé kó jábọ́.
At the end of 32 years of prayer, And he will say to fall again.
Àdàbí tó o bá fẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà wálẹ̀.
Except you want your own child to
Ó ní kó o sọ pé kọ́ ọmọ tẹni ẹlẹ́ni ó wálẹ̀.
Someone else too side to have a downfall.
Bẹ́ẹ̀ pé ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyá Àgbàlá Gabriel sunkún lọ́wọ́.
Don't know as you are talking, have the mother of Agbala Gabriel crying sorrowfully.
Abẹ́ rò pé ò ní ìyá ni.
Or you think he doesn't have a mother?
Sọ anything pa mi.
You could say that about our father.
Ìwọ kọ́ ló fún mi nípè.
You are not the one that gave him the calling.
Ìwọ kọ́ ló gbé mi dìde.
You are not the one that left him up.
Bọ́ ọ bá sa gbogbo ipá rẹ, tí ìmọ̀ náà bá jẹ́ tẹ̀nìyàn,
If you try all your strength and if for God,
Yes, sir.
yóò ṣẹ.
it will come to pass.
Ṣùgbọ́n tí ó bá jẹ́ ti Ọlọ́run, wàá dókè.
But if it's not of God, it will get to the top.
Yes, sir.
Ariwo tó o bá pa.